Ẹ dẹ̀ ti gbàgbé pé ẹ̀yin náà, ìyálẹ̀ yìí náà jẹ́ o. Jókòó Tádé tá a wí náà, ìyálò náà jẹ́. Kwame tẹ́ ń wá kiri tẹ́ pè ní wanted nsìn. Ṣé nǹkan gidi nìyẹn? Kẹlẹ́ nǹkan wanted sórúkọ èèyàn nítorí pé ó bú yín yìí náà ni o. Nítorí pé ẹ ṣàràbù fún òun náà, òun náà sì dáràbù títí ẹ padà. Ẹ tẹ́ bá wá lẹ́ mọ̀yàn Nàìjíríà, nǹkan kan tẹ́ ràn tẹ́ mọ̀ ni wípé mo máa ń sọ, mo dẹ̀ tún sọ láìmọye ìgbà, èèyàn ló ń bá Buhari jẹun. Kí ni mo wí? Tẹ́ bá ní ẹ mọ̀ èèyàn, amọ̀gbá amọ̀gbọ́n amọ̀kòkò alówó anígbà alágbọ̀n lọ́wọ́, èèyàn ló ń bá Buhari jẹun. At least ní Nàìjíríà of today, ohun tí Buhari bá sì fẹ́ sọ lórí ní final. Though àwọn state, àwọn house lè, wọ́n lè vote kan revoke any law tó bá pass o, but one way or the other, òun ló sì wà powerful jù in that country as at today. Èèyàn kan ló ń bá jẹun, èèyàn kan ló ń bá lọṣọ, ló ń bá wọṣọ, èèyàn kan ló ń wọ bàtà fún pàápàá. So tẹ bá rò pé ẹ mọ̀yàn, kẹ́ ẹ máa rò pé ṣẹ́yìn nìkan lẹ mọ̀yàn ni. Èèyàn ló ń bá Tinubu ṣeré. Àmọ́ bóyá nítorí pé ẹ ti fojú wò pé ẹ gbogbo wọn ò jẹ́ nǹkan kan àbí nǹkan kan àbí kò, because kò kì í yé mi. Kẹ́ tó sọ pẹ́rẹ́ báyìí, ọlọ́pàá ni. Àmì ìdẹ̀ bá yín wí. Ọlọ́pàá Nàìjíríà torí wọn ò pé dáadáa ni. Ká níbi tí ọlọ́pàá ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá ni, èèyàn kan ò ní kúrò ní UK kó ló ń fẹ́ lọ arrest èèyàn, kó ní kẹ́ máa lọ arrest èèyàn kan ní Nàìjíríà nítorí pé ó bóun tóun náà dẹ̀ bú padà. Ẹ mọ̀ pé ńgbà tẹ́lẹ̀ dé alágbọ̀n àbí sálágbọ̀n ni Kwame pè ní tẹ́ kọ́kọ́ arrest ẹ̀ ńgbà yẹn lọ́hùn, tóun náà sọ pé ẹ̀ ń bú òun, ló ní àá ẹni yóò sọ fún mi pé ó bú òun rí. Ẹ̀ bú wọn, wọ́n á bú yín, ẹ̀ bú wọn, wọ́n á bú yín. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ alákànni àbóníkàn àbóníkàn tíjà padà lórí kìíní ẹ̀ tó ní àá ìwọ ká èmi ká tèmi wá ṣe lè dè pè. Oníkàn yín rọra, ìwọ ká èmi ká tèmi wá ṣe lè dè pé. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ìwọ bú wọn, òun bú ẹ. Títẹ̀ ṣe wá ṣe di ọ̀rọ̀ wanted. Ẹ́ títí ẹ ṣe wá ṣe di wanted. Ọlọ́wọ́ síbí dẹ̀ríkẹ̀ tíyẹn ò tiẹ̀ fẹ́ wá rúdurùdu tíyẹn gan dálẹ̀ ló fẹ́ pọ̀ jù ní Nàìjíríà yẹn. À ó lẹ́yìn Nàìjíríà ni o. Nàìjíríà ló ti máa fọlọ́pàá ní 5,000 kó lọ arrest ẹni tó ṣẹ̀tá dẹ̀ máa lọ. Ibi tí country yẹn worst dé. Ìlú yẹn ló ti máa fún ọlọ́pàá ní 10,000 tó bá tẹ̀ fẹ́ wá ṣe ní àṣẹ. Ẹ gbọ́ tí Gaddafi náà sọ ni tó lóun send bíi 10,000 kan sáwọn kan àbí 100,000 kan sáwọn kan Nàìjíríà kan lọ bá kan lọ fi iná jókòó àbí nǹkan kan. Ẹ́ àwa sọ Nàìjíríà di no go area. Kwame dẹ̀ wà Nàìjíríà ń bẹ́ẹ̀ sí ẹ̀rí nǹkan kan ṣe o. Ẹ wá dúró sórí online ní bí ẹ̀ ń pariwo wanted. Ṣé wọ́n ṣẹ́yìn tí wàá dọlọ́pàá ń tá ṣe máa ń bóyá nítorí ẹ̀ náà ṣe máa ń pè yín ní màálù ńgbà mí. Ẹ̀yin ò ní jẹ́ màálù. Ẹ dúró sórí Facebook, ẹ máa pè èèyàn kan ní wanted tí kì í ṣe pé ẹ wà ní law enforcement. Ẹ ń ṣe army, ẹ ń ṣe nǹkan kan, ẹ ń ṣe police, ẹ ń ṣe lọ́ọ̀yà, ẹ jẹ́ nǹkan kan. Ẹ dúró sórí Facebook, ẹ ní ẹnìkan wanted ní Nàìjíríà. Ẹ irú gan tọ́lọ́pàá bá declare yẹn wanted, wọ́n á gbé jáde fúnra wọn kẹ́yìn tó bá wọn gbé pariwo ẹ̀ náà. Ẹ mọ̀ pé nǹkan táyà tó ń ṣe yẹn gan pàápàá wà illegal. Bẹ́ẹ̀ tó kàn jẹ́ pé Nàìjíríà kàn jẹ́ Nàìjíríà tó jẹ́ pé kò sófin, anything goes ni. Ò bá bu ọba, ò bá bújòyè, kò ṣáà ti lówó lọ́wọ́. Àbí Nàìjíríà kọ́ ni tí ọlọ́pàá tó jẹ́ pé ọlọ́pàá tó yẹ kó máa ṣọ́ citizen, òun ló ń di ẹni tó lọ ń fọ mọ́tò nílé Davido? Àbí Nàìjíríà yẹn náà kọ́ tọ́lọ́pàá máa sọ̀rọ̀ níta gbangba pé nípa bribe, pé kọ́ fóun ní bribe, tá dẹ̀ mọ́ pé wọ́n ń kámẹ́rà tí kò dẹ̀ ní move ẹ̀? Àbí Nàìjíríà kọ́ tí ẹni tá a ṣe rò pé the best policeman, Abba Kyari, tó jẹ́ pé drugs gan nìyẹn ń ṣe, So owó, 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 owó tí wọ́n ti fi bà gbogbo system country yẹn jẹ́. Owó tó bá ti lówó lọ́wọ́ ẹni, ah, Nàìjíríà tó jẹ́ pé army guide citizen. Ǹjọ́ lẹ́yìn dí rí dé àwọn other countries tó jẹ́ pé bodyguard ordinary person tó tẹ̀ jẹ́ nǹkan kan, army ló máa guide ẹ̀? Ẹ bá rí àwọn Obi Cubana nǹkan kan yẹn sìn, ẹ máa rí támì kankan bíi méjì máa wà pẹ̀lú wọn. Ibi tí country yẹn tó worst dé, tó wà worthless dé, tó jẹ́ pé anything, the only thing tá a mọ̀ ní tí wọ́n mọ̀ Nàìjíríà ní owó. Ẹni tó bá ti lówó, ah, o lè gba anybody létí tí nǹkan kan dẹ̀ ní ṣẹlẹ̀. O lè sọ̀rọ̀ sí anybody, even nǹkan tó bá lówó, o lè gbọ́ ọlọ́pàá létí. Ibi tó worst dé lọ́rọ̀ country yẹn, o lè lu army gan, kò ní káwọn bodyguard ẹ lù, tí kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Sórí gbogbo yẹn làwọn náà ti ń rí tán fi lọ́ ń declare nìkan wanted nítorí ó bu yín, nítorí ó bu yín. Nígbà táyìn ń pè é pé ẹ mọ gbogbo èbú tẹ́ ti bú, ṣé ọmọ ẹ̀ la fẹ́ sọ pé ẹ̀bú ni? Especially first born ẹ̀ yẹn, àgàgàgbà tí wọ́n tún ní pé bóyá ó ṣe bákan bákan pẹ̀lú àbúrò àbọ̀mọ àbúrò ọkọ ẹ̀. Ẹ mọ ìwúrò èbú tẹ́ ẹ̀bú ńgbà tẹ́ sọ pé òun gangan ó gba Libya wá. Ó dẹ̀ wá sọ fún yín pé ẹ ìwọ náà, bàbá ẹ dú ẹ, ó wá bínú, ẹ wá ń fọlọ́, ẹ wá ń wọ́lọ́pàá kiri, ẹ ń wọ́lọ́pàá kiri. Ẹ ṣe ń sọ fún ni pé tára yóò bá ti gba fracas yìí, ẹ kúkú close down, ẹ ti ṣọ́ọ̀bù kẹsọ kọ́kọ́rọ́ nù, ẹ ti ṣọ́ọ̀bù fracas yìí kẹsọ kọ́kọ́rọ́ nù. Èèyàn mọ̀ ìpara yóò gbà nìyẹn. Àmọ́ tẹ bá ti ń búyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, especially táwọn ọmọ ẹ bá ti ń búyàn, irú èmi ni Straight from the Heart yẹn sìn, tó bá jáde tó búyàn, of course kò sẹ́ni tó mọ̀ òun náà. Àbíkẹ́ náà máa wá fún wo mọ̀mí Adébíyìnpé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi tiẹ̀ túmọ̀ ìpé yẹn gan tiẹ̀ ń bú ẹ, mo kàn ṣèṣì gbọ́ ṣù ẹ ni mo rí pé ó ti bú Àbíkẹ́ lọ. Kí ló tún ṣe fún yẹn? Ibi tó yà ṣe ń sọ pé ó dẹ̀ lè má jẹ́wọ́ ló ṣẹ̀ wọ́n bọ́, kò sí náà ní kí irú Straight from the Heart yẹn máa jáde kó máa bú ẹ, káwọn D Williams máa ṣe update lójoojúmọ́. Ìwọ náà máa padà wá bá, torí kí ni gbogbo àwọn èèyàn gbójú síta, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Wọ́n bá béèrè pé irú ṣé Straight from the Heart ń sìn, ṣó kúrú ni àbó ga ni, ṣó tírín ni àbó sanra ni, ṣó fine ni àbó ugly ni, I don't know, no idea la máa fi ní answer yẹn. The same thing pẹ̀lú D Williams, gbogbo akọ̀wé pé ṣé ebùgẹ́ lómi gan sọ pé wọ́n ló wà ń bẹ̀. So àwọn ọmọ ẹ, ìwọ wo màmá náà, ibi tí màmá bá ti yíwọ́ sí, ibẹ̀ la máa bá yíwọ́ sí. N tó yàtọ̀ láwọn ewé àtayé nìyẹn. Ìwọ á yíwọ́ sọ́tún, àwọn ọmọ tó gbé lẹ́yìn àwọn á yíwọ́ sósì. Ẹ́ tí màmá bá ti ní lágbájá ààbùmọ́ ààbùmọ́ náà nìyẹn. O ò dẹ̀ ní rẹ́nìkan kó máa jáde kó máa update, o ò ní rí. Tí màmá bá dẹ̀ tún ní oyè ẹ lágbájá báyìí, ẹja ta fún tán. Irú Lizzy ńgbà yẹn náà lọ́hùn gbà tí tán kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ rí pé èmi náà ń jáde, mò ń kó fún. Nígbà tí mo dẹ̀ ti rí pé màmá ti relax, kí ni mo ṣe? Èmi náà relax, mi ì fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìgbà mi kí n kàn jáde kí n advice ẹ̀ bí ada tó ti sì máa ṣe lénìí. Mo pé mo wá ń jáde, mo wá ń pe Lizzy kọ́, mo bá yẹ mo bu mi ì ṣe mọ́. So a ti ríbi tí màmá yíwọ́ sí. Ó kàn tó jẹ́ pé Lizzy yẹn, ó kàn jẹ́ pé òun kàn jẹ́ ọmọ kan tí ò ní láárí kan ni, tó jẹ́ pé kò mọ̀gbà tí téèyàn retrieve, kò mọ̀gbà téèyàn retreat pé, ah, jẹ́ kí n tẹ̀sùn sẹ́yìn díẹ̀, jẹ́ kí n tẹ̀ sinmi díẹ̀ náà. Ẹ̀ á rí pẹ́ lómi ti dákẹ́ fún kàkà kí wọ́n náà ra dákẹ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa ṣe gungun kankan kan. So tó bá ti lè mọ̀ wọn ara ẹ, tó jẹ́ káwọn ọmọ lẹ́yìn ẹ̀ kán mọ̀ wọ́n pé, ah, ẹ̀mí bíbá ni mo yíwọ́ sí. Yeah, èmi náà gbọ́ bẹ́ẹ̀, they said Abike is D Williams, but mo mi àmọ̀ náà ṣé mo pé fake fake kínní ó ti jẹ́ kí olúkálùkù má mọ who's who on the line mọ́. You understand? Wọ́n máa jẹ́ pé wọ́n máa yíwọ́ sọ́tún, àwọn ọmọ lẹ́yìn máa yíwọ́ sósì.
Ẹ ká tẹ̀ sọ pé lóòótọ́ o ṣe mistake ipò lọ bá Lizzy after the peace. Èwo tún ni ti Jókòtádé tẹ́ ẹ gbé tẹ́ tún kò fi orúkọ màmá sí? Ẹlẹ́ran ara ní gbogbo wa náà nà án. Kí n báyàn parí ìjà ń sìn, kó wá lọ mú ẹnìkan, kó wá lọ máa forúkọ mi sí pé ẹ ṣe é mọ lágbájá, ṣe é mọ tẹ̀mẹ̀dùkẹ́, wá ní kí wọ́n má bínú, èèyàn á bínú. Àdẹ̀ tí sàn kankan débì kan, àwọn ọmọọṣẹ́ ti bọ́ síta, wọ́n ti update lọ rẹpẹtẹ, èèyàn á bínú náà. Gbogbo nǹkan tẹ́yìn tó yẹ kẹ́yìn ti put into consideration ni pé bí màmá ṣe bá yín parí ìjà peace yẹn, ó ṣeé ṣe kán pé Dorcas mọ́ra, ó ṣeé ṣe kán pé Jókòó mọ́ra, ó ṣe because every time ni màmá máa ń sọ, àwọn ọlọ́ta gbogbo yín làwọn love, àwọn ọlọ́ta gbogbo yín làwọn love. Ẹ kí ló kó tó sọ ju bẹ́ẹ̀ lọ? Èyí tó jẹ́ Sọjí, màmá ti comment sọ́dọ̀ ẹ̀ rí, ńṣe ló fẹ́ bú màmá pa lọ́jọ́ yẹn. Màmá ti péré, èébú ló bú yóò ń yà. If not, ní nǹkan tí màmá ṣe lè comment sọ́dọ̀ ẹ̀ mọ́ nìyẹn. Tí màmá bá dẹ̀ wá sọ pé, "Ah, Sọjí, ìgbà mo lọ kóòtù, yẹ̀yẹ́ ló fi mí ṣe, èmi náà fẹ́ ṣe yẹ̀yẹ́ ní ìtò wà yìí o," èmi ò rí pé yẹ kí yẹn bí yín nú. Ètí màmá ń sọ gan pàápàá gan, màmá lè máa fi ṣeré. Ṣé màmá máa ní time débi pọ́n máa kó ní Ireland máa lọ sí kóòtù ní UK? Màmá ò ní time gbogbo yẹn, but màmá máa ń test àwọn èèyàn. Mo ṣe sọ fún most àwọn èèyàn kan gbà kan nìyẹn pé tí màmá bá ti bá yín sọ nǹkan kan báyìí, màmá á test yín pé nǹkan tó sọ yìí, ṣé o really mean ni àbí o kàn sọ ní àsọdùn? Irú ẹ̀ ní case Ìyá Ìbàdàn yẹn. Ẹ rí i pé ńgbà tí Ìyá Ìbàdàn ṣe peace, màmá fún ní test kékeré. Kí ló ṣe? Ó fall. Mo dẹ̀ respect Ìyá Ìbàdàn tẹ́lẹ̀ o, because mo rò pé bóyá ẹnìkan kan tó wà intelligent ni. Ó fall. Màmá ti wò pé, ah, peace tó ló ṣe yìí, ò ṣe peace o, ó kàn sọ fún wa pé ó ṣe peace ni. Màmá fún ẹ ní test because màmá ti rí pé àwọn ọmọ ayé lóòótọ́ o, òun ti bọ́gà wọn ní peace o, jẹ́ kí n fún wọn ní test náà ká wo bọ́n ṣe fẹ́ ṣe. Ni màmá ṣe ní pé Sọjí o, àwọn ò forgive ẹ. Kí ni gbogbo wọn ṣe? Gbogbo wọn bọ́ síta lọ́wọ́ kan ni. Ẹ ìyá yẹn kò ní kinní kan, kò ní forgiveness kinní. Update wa lọ lóríṣiríṣi. Ṣé ẹni tó ní peace, tó ti bá declare peace, ṣó yẹ kó tún jẹ́ pé òun làwọn ọmọ ẹ̀ tún máa jáde tó máa tún máa update nítorí Sọjí? Of course, even gan Àbíkẹ́ gan, màmá lè fún ní test. Àmọ́ pé màmá àgbàlagbà ni màmá, wọ́n dẹ̀ wà very very intelligent gan. Màmá ní wà intelligent gidi. Tẹ́ bá lẹ́ ṣe nǹkan kan, màmá fún yín ní test pé ṣó lóòótọ́ ni. Àwọn ṣe wọn ní most wọn tó jẹ́ pé ńgbà tí wọ́n gbọ́n dáadáa náà máa fi rò pé, ah, màmá yẹn ó ti da kinní rú, ó ti ṣe gbá, ó ti ṣàgbọ̀n. Ẹ bá ń sọ̀rọ̀ kan sìn, tẹ́ ń sọ̀rọ̀ bóyá ẹ̀ ń bú màmá, tí màmá bá dá yín lóhùn, ìgbà tí màmá bá máa dá yín lóhùn, wọ́n lè wo ẹni tí wà tẹ́ ẹjọ́ jẹ́ friend, wọ́n wá ní pé ẹjọ́ ṣe ni. So ìwọ tó wá jẹ́ friend yẹn ló máa mọ̀ bóyá o máa sọ pé màmá o, èmi ò ṣe, mi ò sí ń bẹ̀ o. Irú ẹ̀ náà ṣe fún Tóyìn Pèpèrèǹpè. Tẹ bá wo ìgbà tí bí màmá fẹ́ bá Dọ̀kásì jà, Dọ̀kásì ti ń ṣe ọwọ́ námàràmá, ó ti ń ṣe kinní. Màmá wa fẹ́ test Tóyìn Pèpèrèǹpè pé ṣọmọ yìí ṣì wà lóyà. Ìgbà tó máa bú Dọ̀kásì, wọ́n kàn mú Tóyìn Pèpèrèǹpè mọ́ ni. Kí ni ìyẹn ṣe? Ìyẹn Tóyìn Pèpèrèǹpè ó bẹ́ síta lọ́wọ́jọ́ kejì, ìyá òṣì, ìyá kinní kan. Àmọ́ ńgbà tí màmá yẹn fún lówó tó fi ń ṣe gbáṣagbọ̀n tó tí màmá yẹn bá plan, kò jẹ́ ìyá òṣì. Ṣe mọ̀ pé ń bẹ̀ yẹn sìn nǹkan kì í ṣe pé Tóyìn ẹ bá lọ bí màmá gan, màmá sọ fún yín pé Tóyìn ìgbà táwọn kọ́kọ́ dárúkọ Tóyìn Pèpèrèǹpè kò ṣe nǹkan kan fáwọn o. Pé màmá kò fẹ́ test ló yá tiẹ̀ ni pé sọmọ yìí ṣó tí wà ló yàṣá kọ́sígbà yẹn ó ti wà glaring pé ó súnmọ́ Dorcas dáadáa. Ìgbà kínní Lizzy Anjorin ni o. Ṣe mọ̀ pé tí màmá ń bẹ tó bẹ Dorcas ń gbà yẹn, tí Dorcas fuck up. Ìgbà tí Dorcas dẹ̀ ti wà lọ́dọ̀ màmá ń gbà yẹn, ó ti mú Tóyìn Pèpèrèǹpè, ó ti mú mọ́ra, ó ti fi owó kékeré kan, ó ti fi tù lójú, ó ti fi tù lójú. Ìgbà tó máa fún Dorcas jẹ báyìí, wọ́n kàn ju Tóyìn Pèpèrèǹpè náà sí ni.
Kí nìyẹn ṣe? Ṣe ló bẹ́ síta? That useless man, that useless woman, kinní kan èló ló ṣẹ̀dẹ̀ mọ́ pé ẹ wá wò ó sìn. Tóyìn Peperempe yìí náà ni Lizzy lò nígbà tó fẹ́ kọ́kọ́ máa bú màmá, tó náà bọ́ta lọ́dọ̀ Elizabeth Anjorin, tó ta sí màmá dáadáa, tó ní màmá gbowó, òun lòun fún màmá lówó. Ẹ wá wo àwọn méjèèjì ń sìn, ẹ wá àwọn méjèèjì. Ǹjẹ́ orí Esabod kì í mú wọn díẹ̀díẹ̀? Ká kúrò lọ́dọ̀ yẹn, ká tó wá bọ́ sí ọ̀dọ̀ Agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ordinary kínní, òun àti Satanic Cream lọ́ra jù sí Agbẹ́dẹ́gbẹ́yọ̀, kàkà kóra fúnra ẹ̀ nísinmi, òun náà bẹ́ síta. Tẹ bá rò pé lágbára, tẹ bá ṣe kinní kan, ẹ̀yin ìyá kinní kan kinní kan nísìnyí kọ́. So nígbà míì tí màmá bá sọ pé àwọn ò fẹ́ kán sún mọ́ wọn, a lè blame ìyá yẹn. A ò lè blame ìyá yẹn. Àmọ́ tá a bá ti wá ń rírọ àwọn bíi Tóyìn Peperempe, tá a rírọ àwọn bíi Satanic Cream, even kan tá a rírọ àwọn bíi Ìyá Ìbàdàn, kò tọrọ ní a má sọ òun. Ìgbẹ́lẹ̀ máa ń wá wí pé, ah, ṣé wọ́n lè ṣe báyìí fún ìyá yìí ṣá? Ṣé wọ́n lè ṣe báyìí fún ìyá? Àti ibi tí ẹnu bá ibi tí yóò ìjẹ́ bá ti wà ní Peperempe ń lọ. But ọ̀dọ̀ Lizzy, ó ti rí pé ṣe àmọ́ pé Lizzy náà, ìyẹn náà fún ní 100,000. Àwọn owó ìṣẹ́, àwọn owó ìṣẹ́ tó ń jẹ wọ́n lójú, àwọn owó ìṣẹ́ tó ń jẹ wọ́n lójú. Ẹ̀mọ́ pé Lizzy náà sọ nígbà tó gbé gbogbo comment wọn jáde àti voice note mọ́ gbogbo ẹ̀, ó ní jọ́ yẹn òun fún ní 100,000. Owó tí ò tówó, wọ́n á fún ẹ lówó tí ò tówó kó lọ bá tẹ̀yàn jẹ́. Àdẹ̀mọ́ epo owó tẹ́ni ìgbélẹ̀ yìí o, kò tó nǹkan kan o. Ẹni tó tẹ̀ ní kó lọ bá tiẹ̀ jẹ́ yìí, ẹni tó ràn ẹ́ lọ́wọ́ ni o. Tóyìn Peperempe tó jẹ́ pé ó rìn kiri ìgboro ni. Kí màmá tó wá wò ó pé, ah, owó tó kólẹ̀ yìí ó yá, lọ gba ṣọ́ọ̀bù, lọ gbagbá, bẹ̀rẹ̀ sí ní tó ń jẹ. Kí èèyàn tó wá jáde kó tiẹ̀ wá wo ọjọ́ yẹn pé, ah, ọlá màmá yìí o, nǹkan tó yan alámàlà tó ń pè mí léni o, ìyá ẹ̀ ló fà á o. Òun ló ní kó ń ṣe báyìí, kó ń ṣe báyìí o. Àmọ́ tẹ bá ti rówó, tán ti fi owó Rosula tán ti fi tù yín lójú, ẹ ti rò pé Rosula náà ọ̀dẹ̀ ni ó, bó ṣe máa máa waste owó náà nìyẹn. Ìgbà tó bá ti náwó fún yín lákọ̀ọ́kọ́, a wá sún sẹ́yìn, a máa wò yín. Yá, ẹ máa dàpọ̀. Ọlọ́run kan bá Dorcas ṣe ni. Ọlọ́run tó yọ Dorcas ló ní pé Facebook ń sanwó. Kí tí kì bá ń ṣe bẹ́ẹ̀ ni, 2 years tí ẹ̀gbọ́n ẹ̀ fún yẹn, bẹ́ẹ̀ ló máa survive ẹ̀ náà. Ọlá pé Facebook ń san owó, ọlá pé òun náà dẹ̀ smart nípa monetization yẹn. If not, ìtàn wí kọ́ la máa wí. Èló ni profit aṣọ tó ń rí? Èló ni ṣọ́ọ̀bù? Rosula kọ́ ló máa ṣe gbogbo ẹ̀ fún yín. Nǹkan táwọn ọ̀dẹ̀ mọ̀ nìyẹn. Nǹkan táwọn mọ̀ nìyẹn. Ṣé tí ẹ bá tẹ̀ wá sọ pé, ah, àwa báyàn kan torí a fẹ́ rówó gbà lọ́wọ́ ẹ̀, ẹ ti fail already. N tó fail most àwọn people yẹn pẹ̀lú màmá Esabod nìyẹn. Love tán rí, love màmá yẹn ni pé káwọn rí jẹ lára ẹ̀. Tó bá ti ní mind yẹn pé, ah, ní tẹ́mi ṣe sọ pé mi ò lè kó lọ́dọ̀ Esabod nìyẹn, kò sówó tẹ́lẹ̀ fi tán ẹ̀mí. Ení, èjì ni pé mi lè ṣe ẹrú lábẹ́ ọmọ tí mo jù lọ. So gbogbo àwọn tó ní gbá nílẹ̀ ń sìn yìí, èmi ní ayé mi ló dó nǹkan kan yẹn, mo ju gbogbo wọn lọ. So mi lè ṣẹrú lọ́ndà wọn láyé. Owó dẹ̀rẹ́ kẹ́ ẹ lè fi gbé, ẹ lè fi entice mi. Ìpín ẹgbowó kankan lọ bó lágbájá. So ohun tó ń ba gbogbo àwọn tí bí yẹn jẹ́ nìyẹn. Torí owó tán máa jẹ lọ́dọ̀ Esabod. Wọ́n ṣe náà nífẹ̀ẹ́. Wọ́n bá ti ṣe ṣó lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta tí ìyá ti fún wọn lówó. Níjọ́ tó bá tẹ̀ ti fún wọn lọ́jọ́ kejì báyìí jáde nìyẹn. Ìyá òṣì, ìyá kinní kan. Then tó lóhun satanic cream dẹ̀ríkẹ̀ àìpé ọpọlọ ló tún ṣe yẹn. Nítorí pé kí ni? Ká ní pé ẹni tó gbọ́n ni. By now, ó yẹ kí Ó yẹ kí cream ẹ fẹ́ jẹ́ number one or number two ní Facebook. Ní Facebook, cream ẹ gbọ́dọ̀ jẹ́ number one or number two. Àmọ́ téèyàn bá ti gbọ́n, tó ti rò pé ah, tó bá ti bẹ́ Esabod jà báyìí, gbogbo èèyàn ló máa mọ̀ ẹ́. Mistake burúkú tí yẹn ṣe nìyẹn. Àti bá ti báyà ìjà o, tó bá ti gbọ́, of course, tó bá kọ́kọ́ bẹ́ Esabod jà, wá wù ẹ́ dáadáa. A lè má comment, àdébẹ̀ á wù ẹ́. Àgbẹ̀ irú èbú tó fẹ́ bú. Tó bá ti jẹ́ pé èbú ó dọ́mọ ọkọ ọdọ́kọ ọmọ ẹ̀ pa, ó ṣe kinní kan, àwọn ọmọ ẹ̀ ò ní láárí, àti mọ̀ ẹ́ pé the same story ló fẹ́ sọ. Ọjọ́ keje tó bá tó jáde lẹ́lẹ́kejì, a lè má dé bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yẹn lọ wo ètò lóhun satanic cream ń sìn. Tó yẹ kó ra máa forí kọ Esabod fi tajà ẹ lọ. Tó yẹ kó ra máa forúkọ Esabod fi ta ọjà ẹ lọ. Ibi tọ́lọ́mọ á ti mú ẹ. Ìyẹn satanic cream. Gbogbo ibi tó lọ tó ti lọ tajà, wọ́n ti bẹ́ yí mọ́, wọ́n ti yí mọ́ ẹ lọ́wọ́. Gbogbo babaláwo tẹ́ ẹ lọ pè, wọ́n ti yí mọ́ ẹ lọ́wọ́. Kọ́lọ́ má jẹ́ pé wọ́n ló máa ṣe cream tó máa fi para fúnra ẹ̀. Ibi tá a fi ń sọ pé orí ẹyin púpọ̀ nù yóò pé nìyẹn. Ẹ̀kàn bọ́ta ni. Ẹ̀kàn ṣáà sọ pé iná speaker. Láì rú, láì think deeply pé ṣé tí n bá gbígba báyìí, tí n bá gbígba báyìí, báwo ló ṣe máa rí? Kí ni strategy tí máa lò kọjá mi lè yá? So Àbíkẹ́, báwọn ti tiẹ̀ sọ̀rọ̀, gbogbo lọ́sùn torí burúkú tẹ́ lọ ṣe yẹn, wá bó ṣe máa pe lọ́ọ̀yà yín àbí àbọ̀lọ́wọ́ síbí ni kò ní pé kó withdraw ẹ̀ gbogbo ẹ̀, kẹ́ máa lọ in peace. Bá dẹ̀ jẹ́ ṣe fẹ́ máa ṣe fracas ní ẹ bú wọn kán bú yín. Ìwé mi ni wanted orí burúkú tẹ́ ẹ gbé kiri yẹn, kẹ́ lọ gbé sẹ́gbẹ́ kan ná. Kẹ́ lọ gbé gbogbo yẹn sẹ́gbẹ́ kan ná. Ẹ bá dẹ̀ ṣe fẹ́ máa jà lọ, ẹ máa jà lọ, kò ẹnìkan stop yín. Àwọn à ń fọlọ́pàá gbéyàn yẹn kò yẹn ò make sense mọ́. Yẹn ò make sense o. Àlọ́ ń ju.